Quick one fáwọn obìnrin, ẹjọ́ nítorí Ọlọ́run, wọ́n tó mọ̀ pé òbó ẹ̀ máa ń rùn, ok, òbó tí ẹ̀rùn, òbó òrùn, ó ní láti máa ṣe léyìí lẹ́yìn tó bá parí menstruation ẹ̀. Jọ nítorí Ọlọ́run, bá mi ṣe water therapy. Kí ni water therapy tó fẹ́ ṣe? Bu omi tó bá mọ́ sínú kettle, kó gbé kaná, dà sínú ike tó bá mọ́, bí ike ọ̀dà tó lè jókòó sí, dà sínú ẹ̀. Tó bá dà sínú ẹ̀, tó búyọ̀ sí, tó bá ti búyọ̀ sí, jókòó sí, heat yẹn á máa heat òbó ẹ, kó wá fi pad ẹ̀ sí after your menstruation. Òun náà pè ní water therapy. Tí ó bá lówó, tó bá lówó Dettol nù, o lè fi Dettol sínú ẹ̀, but pé o kò sówó Dettol, buyọ̀ sínú omi gbígbóná, omi tó dáadáa tó ń yoruku, kó o jókòó lè kó heat inú òbò ẹ̀. Òun wọ́n pè ní water therapy. Ìyẹn ti lọ bẹ́ẹ̀. Ìwọ tó bá mọ̀ pé òbò ẹ̀ ti wá dẹnu lẹ̀, àwọn wèrè ti fọkó ba inú òbò ẹ̀ jẹ́. Mo sọ fún pé òkú kì í ba òbò jẹ́, àmọ́ tó bá ṣe tì bọ́ sí ló ṣe máa ń bà á jẹ́. Ẹlòmíì ò mọ bó ṣe ń tokó bọ inú òbò, á mú ẹran òbò ẹ méjèèjì, á mú papọ̀ mọ́ra wọn, á ti bọ inú ẹ̀. Bàtí táwọn bá fi yọ jáde báyìí ní á ti dẹnu lẹ̀ ní mo pè ní kó òbò dẹnu lẹ̀. Kí ni wàá lọ ṣe, my dear? Lọ́mi get efinrin, efinrin tó wà òkè, boil efinrin yẹn, jẹ́ kó máa ó buyọ̀ díẹ̀ sínú ẹ̀, dà sínú omi, kó jókòó lé, á máa yí sínú òbò yẹn, òbò yẹn máa panudé, á dẹ̀ tó ṣiṣẹ́ tó yẹ kó ṣe ń bẹ̀. My dear, lọ ṣe lé iná. Tí n bá padà dé, mo fẹ́ fi kíní kan hàn yín. Tẹ́ bá boil kíní yìí, tí ẹ bá mú, á ṣàǹfààní fún yín.